A kí wa káàbọ̀ sí orí ètò Orísun ojoojúmọ́ láti Dáúsìsì Ọ̀ṣun. Òní ni ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 21 nínú oṣù kejì ọdún 2023. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, là wá lójú ẹ̀mí, fi òye ọ̀rọ̀ rẹ yé wa.
Àmín.
Bí a ṣe ń lọ nínú ọjọ́ tuntun yìí, Olúwa, kẹ́ ẹ bá wa pàdé.
Àmín.
Kí ògo yín kó farahàn nínú ayé wa. Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àkòrí ọ̀rọ̀ wa ní òwúrọ̀ yìí ó ní Ọlọ́run olùpèsè. Ọlọ́run olùpèsè. Ibi kíkà wa ni a rí láti inú ìwé Ẹ́kísódù orí 16, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 12.
Èmi ti gbọ́ kíkùn àwọn ọmọ Ísírẹ́lì, mo sọ fún wọn, èmi ti gbọ́ kíkùn àwọn ọmọ Ísírẹ́lì, sọ fún wọn pé lé àṣálẹ́ ẹ̀yin ó jẹ ẹran, àti lé òwúrọ̀ a ó sì fi oúnjẹ kún yín, ẹ̀yin ó sì mọ̀ pé èmi ni Olúwa Ọlọ́run yín. Ó sì ṣe lé àṣálẹ́ ní àparò fò dé, wọ́n sì bo ibùdó mọ́lẹ̀, àti lé òwúrọ̀ ìrì sì sẹ̀ yí gbogbo ibùdó náà ká. Nígbà tí ìrì tí ó sẹ̀ bolẹ̀ sì fà sókè, sì kíyèsí lórí ilẹ̀ ijù náà ohun ribiribi, ó kéré bí ìrì dídì ní orí ilẹ̀. Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì sì rí i, wọ́n wí fún ara wọn pé, kí ni èyí? Nítorí tí wọn kò mọ ohun náà. Mósè sì wí fún wọn pé, èyí ni oúnjẹ tí Olúwa fi fún yín láti jẹ. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ni fún Olúwa. Ará nínú Olúwa, ní àná a sọ̀rọ̀ nípa bí Ọlọ́run ti sọ omi Mara kíkorò sọ di dídùn. A rí ọwọ́ agbára Ọlọ́run. Lówùúrọ̀ òní, a tún rí ìfarahàn agbára Ọlọ́run nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì, lẹ́yìn ìgbà tí wọ́n ti jáde kúrò ní ilẹ̀ Íjíbítì tán, wọ́n rìn ní aginjù, ebi bẹ̀rẹ̀ sí pa wọ́n, kò sí ohun tí wọ́n fẹ́ jẹ. Wọ́n ké pe Ọlọ́run, Ọlọ́run sì ṣe ohun ńlá fún wọn. Ó pèsè ohun jíjẹ fún wọn ní aginjù láì gbé apẹ̀rẹ̀ kaná. Ọlọ́run ní kí ẹyẹ kó wá kó sì bà sílẹ̀, ẹyẹ sì kúrò lórí ilẹ̀. A bẹ̀rẹ̀ sí rí nǹkan ribiri, wọ́n ní ó ní ródóródó, àlùfáà. Ìgbà tí wọ́n rí, Mósè sọ fún wọn wípé ẹ̀yin ọmọ Ísírẹ́lì, oúnjẹ tí Olúwa tó pèsè fún wa nìyí. Wọ́n sì bẹ̀rẹ̀ sí jẹ, wọ́n rí i pé òótọ́ ni oúnjẹ jíjẹ ni. Kí ni èyí túmọ̀ sí nínú ayé wa báyìí?
Tí a bá wò, èyí túmọ̀ sí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run olùpèsè ní gbogbo ọ̀nà. Òun ló mọ̀ wá, òun ló mọ̀ wá, òun ló dá wa. Ẹ̀rí Yorùbá kan, Yorùbá ń sọ pé wọ́n ní Ọlọ́run tó dá ẹnu ní bùnbùn, ó mọ ohun tí ó fi bọ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run tó dá ènìyàn, ó ṣe kí ni? Ó ṣe tán láti pèsè ohun tá a bá jẹ fún wa. A ò ní ẹni àdúrà Olúwa tá à ń kà, ó ní fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí. Ọlọ́run pèsè oúnjẹ òòjọ́ fún àwọn ọmọ Ísírẹ́lì.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé. Ará nínú Olúwa, ó lè dàbí ẹni wípé kí ni o fẹ́ jẹ bó ṣe fẹ́ jí jáde lówùúrọ̀ ẹ̀. Mo fẹ́ kó o ní ìgbàgbọ́ nínú Ọlọ́run wípé tó o bá ké pè, ìyanu yóò ṣẹlẹ̀. Bí Ọlọ́run ṣe ya àwọn ọmọ Ísírẹ́lì lẹ́nu tó pèsè oúnjẹ fún wọn lọ́nà àrà lọ́nà ìyanu, yóò pèsè oúnjẹ fún wọn náà.
Àmín.
Ọ̀pọ̀ nínú wa ni ò rí iṣẹ́, ọ̀nà àrà ọ̀nà ìyanu, Ọlọ́run á pèsè iṣẹ́ fún wa.
Àmín.
Má ṣe kọ́kàn, má rò wípé àbí ó ti tó àkókò yìí, òpin ti dé.
Ọlọ́run ti gbàgbé ẹ.
Ọlọ́run ò gbàgbé rẹ. Ohun tó o ní láti ṣe ni wípé ké pe Ọlọ́run olùpèsè, á sì dá ọ lóhùn. Psalm 23 yẹn jẹ́ kó yé wa wípé Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run, yóò sì ṣẹ mọ́ ọ lára, wàá sì rí ìfarahàn Ọlọ́run, yóò dára fún wa. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, ṣe la dúpẹ́ torí pé ẹ̀yin ni ọba tó ń pèsè fún wa. Olúwa, gbà á ládùúrà wípé bá a ṣe ń jáde lọ ní ọjọ́ òní, Olúwa fún wa ní oúnjẹ òòjọ́ wa.
Àmín.
Ràn wá lọ́wọ́ láti ní ànító àti àníṣẹ́kù.
Àmín.
Gbogbo àwọn tó nílò ìrànlọ́wọ́ lọ́kànkan tàbí òmíràn lórúkọ Jésù, Olúwa dá sí ọ̀rọ̀ wọn.
Àmín.
Bí wọ́n ṣe ń ké pè yín lówùúrọ̀, Olúwa ẹ dá wọn lóhùn, kẹ́ ẹ yà wọ́n lẹ́nu, kí ògo kó sì jẹ́ tiyín.
Àmín. Àmín.
A dúpẹ́ Ọlọ́run torí pé ẹ ti gbọ́, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ṣé Olúwa. Àmín.
A dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí pé ẹ farabalẹ̀ gbọ́ ètò yìí, ẹ sì wò wá. A fẹ́ rọ̀ wá wípé ká fi fọ́nrán yìí ránṣẹ́ bí a ti máa ń ṣe látẹ̀yìnwá sí àwọn olùfẹ́ wa lórí ẹ̀rọ Facebook wa, WhatsApp wa àti àwọn social media yòókù.
Bí a ti ń ṣe nǹkan wọ̀nyí, Ọlọ́run á bùkún fún wa, àlàáfíà fún wa.